Tún ti dé gbàgede ààrẹ káàdé. Tó ní káwọ́ máa mọ ọba láàrin torí wa. A ò mọ̀ bọ́kùnrin ní ọwọ́ màmá mọ̀ bóbìnrin lọ́lọ́wọ́n bá mi. Òun akọ́dá yẹn ọba ṣẹ̀dá ọ̀run.
Mo tún ti dé bí wọ́n fọ ohun ẹnu mi ní àròyé ní sẹ́ẹ̀ bàtà ìpè kíkẹ́kùn ní sẹ́yẹ. Mo rí bá mo rí ìbà fọlọ́run ọba kí n tó mọ̀ náà ọba dání wáyé. Ọba akọ́dá ọba ṣẹ̀dá gbogbo lọ́jọ́ gbogbo nígbà gbogbo ní kábíyọ̀ ọmọ sí o. Ìbà bàbá, ìbà yèyé, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà fọmọdé o, ìbà àgbàlagbà. Àgbàlagbà ní orókó dáná o. Ẹ̀kọ́ lọ́lọ́jú bá ilẹ̀, ilẹ̀ ó lànà. Mo ti ṣèbà lónìí kí n tó mọ̀ lọ ní dákun ẹgbójú.
Ọmọkùnrin mi Àjàdí gbọ́, mo ní ọba ń délé bàbá káwọn gan.
Àmọ́ kí ọdẹ o. Lónìí mo rí ìbà lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ ilé ọmọ ìjàyè. Kò sí bẹ́ẹ̀ náà ni kò wí. Aládìyẹ bá lọ́gùn. Oníta ló gbé ládìyẹ o. Ààrẹ ti lọ́ta nílé bàbá tó bí ọlọ́mọ ìgbàmọ̀ níṣàbí.
Wọn láwọn máa yẹ tọrọ máa jọ̀wọ́ káàbọ̀ ọmọ kí ọ dáadáa. Ìwọ lọ́mọ àjàyè ọmọkùnrin mi kúrò ẹni tàbí báyà fẹsẹ̀ kùnlé rẹ̀ ẹ̀kọ́ máa fẹ́ wọjú ra. Ọ̀rọ̀ dákọ̀ ayọ̀ fẹsẹ̀ kùnlé mi. Èmi olówó ẹ̀bọ lọ́dún nílé wọn.
Ó di ilé ọmọ ẹ̀gbọ́n ọmọ Lisa bí ọmọ gbòǹgbàkàlà. Mo kí gbogbo ọmọ ẹ̀ lákàtà wọn níyàn báyìí ti bá wà lẹ́gbẹ́ mi. Ẹ̀gbọ́n alákẹ́jọ bí ní ọmọ wọn jọ méjì, ọmọ jọ́pọ̀ ẹ̀rọ wọn jọ gbà ẹ̀kọ́ ni. Torí pẹ́rú ní ìsinmi. Ṣé bẹ́ẹ̀ láàrin ara mi bàbá ní ìṣẹ̀gbá àwọn eré tí mo sẹ́yìn ọ̀rọ̀ kí n tó ṣẹ̀ṣẹ̀.
Wọn láwọn súré délé bàbá tó bí yín lọ́mọ gbogbo èèyàn ti bàbá nákàlẹ̀ pátápátá ni mo kí. Ọjọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹ mọ́lẹ̀ ọmọ àtìbọ̀. Wọn lọ́wọ́ làwọn olóko ẹ̀wọ̀n bá mi àtẹ̀lẹ́lẹ̀. Àkùnbálẹ̀ ni wọ́n máa dábàá òde, àdàbálẹ̀ ọmọ àkóbá òde, àtọ̀dá ojú pọ́n kókó má fọ̀, kó rẹni bá jà ìwọ ògiri kọ̀rọ̀kọ̀rọ̀. Àgbàrá òjò tẹ̀ bá Nàìjà, tẹ̀ bá Nàìjà, tẹ̀ bá Nàìjà tí gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni náà, ẹ̀mí àtàdá.
A round of applause for them, please. A round of applause for the super chanters. Ṣé ọ̀gá èkìní? Mi ìgbórí kìíní rárá. Ẹ́ èmi ọmọ ilé wọn ní no bother, ẹ má worry. Ó dùn mí ṣá, but it's okay. Can I have small comedy quickly? Small mommy comedy. Small mommy comedy. Careful, darling. Careful. Quickly, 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 darling.
Kábíyèsí o, Elédùmarè ọba.
Orúkọ tèmi ni Lizzy Anjorin. Mo wá bí láti wá ṣe àjọyọ̀ pẹ̀lú Wasila Coded. Èèyàn dáadáa ni. Ó jẹ́ obìnrin tó rẹwà, tó tún níwà. Ó máa ń bá gbogbo èèyàn ṣe. Ẹ rí pé mi ò kí ń jáde, ṣùgbọ́n nǹkan tó bá mú mi wá bí, ó yẹ kẹ́ mọ̀ pé èèyàn dáadáa ni. Ọdún 2018 ó jẹ́ ọdún tó dáa, ọdún tó dùn, ọdún alálùbáríkà. Ẹ bá ṣe wá lọ 2019 yìí, kọ́ ló ń wá jẹ́ kó tún dùn ju 2018 lọ fún èmi àti yín lágbára Ọlọ́run. Ẹ ṣé gan.
I get one chance, I get 10, 10 mm. I go fit stay here. I get 10 mm. Oga, calm down now. What's your stress now? What's your stress now? Move this nonsense. I had now concern me.
I no dey concern you.
Ẹ fún láyè. Ẹ fún láyè. Cameraman, cameraman, give us space, give us space. Ìyàwó àbá lókè, I see you. I see you, I see you. You are beautiful. Salawa, I see my mommy. Alájà Dúpẹ́ Ṣanṣan. Thank you, ma. Ẹ ṣé ma. Àwọn àtọ̀rẹ́ wọn lọ́jọ́ ń wá. Wá sí pátí. Ọmọ ọlọ́wọ́ fẹ́ ìbílẹ̀ ó ti fẹ́ sẹ́lẹ̀ bá mi.
Is too much, Bimbo. Are you sure your husband is here? I don't understand. Bimbo, is everything okay? Ẹ jẹ́ àmàlà. Yeah, bitch, I see you. Yes, by the stand, one of the vendors, we have this wonderful woman that supported the celebrant. And she does seafood. She's a
By the time we get there, I know that you are going to give my friend, like, don't give her too much. I don't want you to give her a lot of money because Wasila has problem. Once she see money now, she start acting like someone that her head is not all that, you understand? So you can just give us, we manage, we take 5 million, sir. Let me come and meet you, sir.
So the next person they'll be going to after the father of the day, babes, babes, let me have it. She's on her way to the father of the day in person of Alhaji Ibrahim Buhari. That's the founder of One Man Nigeria Foundation. I hope I'm not getting that wrong.
Okay, kò sí wàhálà, a wà pẹ̀lú yín.
I want to join the foundation. Okay, I am for one Nigeria. I am for one Nigeria. That's our father of the day. Is that giving us 10 million check or 5 million? Wasila Mario. Yes. Our chief launcher, Alhaji Mutiu Eletu. Ìgbàgbọ́ mi tí wọ́n bá pè àwọn ọmọ ìyá teacher. Adébẹ̀wà o. We go see this year next year. Eletu, that's our chief launcher. We are supposed to officiate the fundraising and the launching, but because Alhaji Dangote tó lọ́wọ́ bí o, ìgbàlẹ̀ bí lọ́wọ́ àwọn ti bọ̀. Bàmọ́ra ìtàn náà, bá sọ gbogbo ẹ̀ mọ́ra wọn ni wọ́n fi ń tàn lọ́wọ́. Okay. Alhaji Dangote Aitore is on his way back. Alhaji Akeem Olajide, go to Alhaji Akeem Olajide. I'd like to quickly recognize MCall Clothing, MCall Clothing, right? MCall Clothing. Well done, well done, boss. Yes. A very happy birthday to you. Long life. I see you this year, I'll see you next year by God's grace. More money in your bank account in Jesus' name. Amen.
Where are you going? Who else?
Àbúrò àgbà tó wà lórí ìjókòó, mo kí yín, ẹ kú ìjókòó. Ẹ ṣé sir. Alhaji Akeem Olajide. Which one? Don't be confused. Ẹ ṣáà fún wọn láyè kan rìn. Alhaji Akeem Olajide, which one? That way. Yes, while you're seeing Alhaji Akeem Olajide, ẹ máa bọ̀ lọ́dọ̀ Engineer Kevin. Ó yẹ kẹ́ ti ní wọn lẹ́gbẹ̀ẹ́ father of the day kẹ́ tó máa lọ. Pẹ̀lú kọ́lá Alhaji Akeem náà. Chief Imam is present. Ọmọ bẹ̀tà kan wà bí. Wálé tíṣà gan ògbẹ́yìn. Wọ́n ní jẹ́ eléré. Gbogbo Agége ó ṣàmọ̀. Ee, ee, ẹ kí ló ṣẹlẹ̀? Agbègbè yìí gan. Ọmọ bẹ̀tà, ó rẹ̀ ẹ́ tì, ó rẹ̀ ẹ́ tì. I try you too much. Ẹ lọ bá Kevin, Engineer Kevin. Mr. and Mrs. Amosu, where are you seated now? Sir, Mr. and Mrs. Amosu, if you are here, we need to know where you're seated now, sir. Mr. and Mrs. Amosu. And I know there are some politicians, okay, they're there. Babe, Wasila, Mr. and Mrs. Amosu is right there. Hey, yo, Alpha, how are they? And I know that a lot of people are the celebrant will come see you personally and get a stuff. We always, I mean, we appreciate your support always because you know, Larry, all the time, ẹ̀yin lẹ́ wà bẹ̀ fún wa. Ọlọ́run àtúwọ̀dà máa rí yín bá àní tẹ́ lọ́wọ́ ara wa. Tóyìn ló ti pa. Ẹ careful, careful, babes. Oh my God.
Spell. Ó ṣubú tì. Ìwọ tó ṣubú rí tó wá ti dọ̀bálẹ̀. Kíní kan ti jábọ́, ẹ bá mú o. Broadway, ẹ bá mú. Kíní kan wà lẹ́yìn. Bóyá coffin or something. Not for her. Oh, okay. Babes, babes, babes. Wasilat. Thank you, love. Kí Ṣàráfà rẹ̀ bọ̀ ọ̀gá ńlá máa get ready. Wasilat, you want to say something? Ṣàráfà rẹ̀ bọ̀ ọ̀gá ńlá ó máa get ready. All men on stage. All men on stage, please. Sákòókò rárá. Iyeroko, I see you, ma. Auntie Wumi, I see you. All practitioners, all movie practitioners, I see you, I respect you. Going to be Videoing at this junction, kó wálẹ̀ tán pátápátá, pátápátá.
Tonight I tag it Thanksgiving night. You won't know. But right in my mind, I tag it a Thanksgiving night. Because last year, I was going through hell. But Almighty Allah has always been there for me. And I'll say thank you to God. And a very laudable thank you to my family.
Àwọn tó ṣe ìfẹ́ ìbá àṣà ti fún wọn wọ́n ní. Ẹ wọ́n ṣe ìfẹ́ ọmọ àṣà tó bá. Ọ̀sìn àti ọmọ ìpínlẹ̀. Ìní 23rd of December 2018. 2018, 23rd of December. Àwọn ọmọ pàtàkì pàtàkì ló ń bẹ níkàlẹ̀. Àwọn actress and actors lóríṣiríṣi wúlẹ̀ lágbàdàn ní àlàfo ẹ̀ṣọ́ wa. Àwọn tó kọ́ ní àwọn bá ṣe é jíjà. Èyí ọmọ bá ṣe òjijì ṣèṣe sọ. Àwọn bá ṣe jíjà.
Ẹ ṣètọ́jú Dayọ̀ Dayọ̀ yẹn ni wọ́n máa gbé ọmọ Babátúndé. Ṣé ló bá rọ̀ jẹ́? Nítorí wọ́n sá àlùjọ náà dà o, àlùjọ náà rẹ̀ o. Àlùjọ náà dà o, àlùjọ ọmọdé á máa jó. Àlùjọ náà rẹ̀ o. Máa ń lùlù ọmọdé á máa jó. Àlùjọ náà rẹ̀ o. Àlùjọ náà yáyà. Àlùjọ náà rẹ̀ o. Àlùjọ náà yáyà. Àlùjọ náà rẹ̀ o. Mo máa ń lùlù ọmọdé á máa jó. Àlùjọ náà rẹ̀ o. Mo máa ń lùlù ọmọdé á máa jó. Àlùjọ náà rẹ̀ o. Iṣẹ́ aláṣẹ ọlọ́lá bá rẹ̀ ọlọ́lá gbajúmọ̀ pé.
Tí wọ́n lè fi àdúrà mi kọ́ sí mọ́lẹ̀ bí kíní bí bọ̀ ẹ̀ sísílẹ̀ sísílẹ̀ bí bọ̀ ẹ̀ kíní bí bọ̀ ẹ̀ sísílẹ̀ sísílẹ̀ bí bọ̀ ẹ̀ kíní bí bọ̀ ẹ̀ sísílẹ̀ sísílẹ̀ bí bọ̀ ẹ̀ kíní bí bọ̀ ẹ̀ sísílẹ̀ sísílẹ̀ bí bọ̀ ẹ̀. Ta ló sọ̀rọ̀? Ọba ara ló sọ̀rọ̀. Ta ló sọ̀rọ̀? Ọba ara ló sọ̀rọ̀. Owó
Aká àṣìkò Ọlọ́run ọba ṣe. Ọpẹ́ ló yẹ ká mú máa dá bàbá ló jẹ́ láti kọrin. Ibi ò bá mi lè bàbá ò ṣe. Ibi tó bá mi lè bàbá ò ṣe o bàbá.
2018, ọdún tó dáa tí gbogbo nǹkan tó wà òkè fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi, daddy mi, àwọn ọmọ tọ́lọ́run yọ̀ǹda fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ ibi tí mo ti ń ṣiṣẹ́, ọ̀gá mi, àwọn ọ̀rẹ́ mi. 2018, ọdún tó dáa, ọdún tó dùn fún wa ni. 2019, lágbára Ọlọ́run á bá wa láyọ̀ nínú owó, ìfọkànbalẹ̀, ayọ̀ àti ìfọkànbalẹ̀ lágbára Ọlọ́run.
Biggest spender ló máa ń DJ. Àwọn yẹn sí. Àbínú yóò dùn sí ni ẹ pàtẹ́wọ̀. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Maximum respect to people like Bimbo Thomas, DJ Ree, Kemi T, and Tijani Rukayat, Avata, DJ, let's do it. Ó ṣé, DJ Ree. Ó ṣé, DJ Ree. Hey, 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 hey. Wasila Coded. Oya, okay, see, ẹ bá mi pé DJ. Ìbílẹ̀ ló ṣe DJ. Ọmọ ẹni tí wọ́n pátá DJ. DJ Sọ́jà ló bá tọ́ DJ. Hey, hey, torí nínú làwọn ó mà di ṣíṣe. Àwọn ṣíkẹ́ mọ̀ mí mọ̀ wọ́n ìdíje. Ọ̀tọ̀ ní irú tó fẹ́ ṣe wọ́n kì í ṣe. Wọ́n làwọn lówó wúwà lọ́wọ́. Ó ti kàn wọ́n láìpẹ́ wọ́n ti bọ̀ lọ́nà. Torí kò sí bẹ́ẹ̀ sáyé pọ̀lọ̀. Ẹ má ṣòṣì. Okay, see, ẹ bá mi pé DJ. Ẹ bá mi pé DJ.
Dr. Sheyi.
Ìṣẹ̀rù ọmọdé. Ọpẹ́ ló yẹ kó máa dá wá sílá àgbẹ̀kú ọ̀sẹ̀ pé ẹ kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore, olóore, ẹ kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore, ẹ wá kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore. Wípé látọ̀bí pé o, pé o, ó ọjọ́ tí èyí pé o, pé o. Wọ́n jẹ́ lu Tanzania o, kò sábà bí rẹ̀. Káàkiri àgbáyé, kò sábà bí rẹ̀. Mélòó la fẹ́ kà ó, mélòó la fẹ́ sọ? Ẹ̀tọ́ ju àtìlá wá sílá ni wọ́n máa pè. Ẹ̀tọ́ ju àyà tèmi olórí láàfin ọba, ọlọ́lá ni wọ́n máa pè é. Alàgbẹ̀dẹ, ẹ̀tọ́ ju jáde mi, ìjàmọ́ yé ni wọ́n máa pè. Ẹ̀kí jèsì, jèsì yé ni wọ́n máa pè. Ìwọ kí. Ẹ ṣètọ́jú Dayọ̀, Dayọ̀ yé ni wọ́n máa gbé. Ọmọ bàbá Túndé. Ṣé ló bá rò dé? Nítorí wá sí àlùjọ náà dà o, àlùjọ náà rẹ̀ o. Àlùjọ náà dà o, àlùjọ ọmọdé á máa jó. Àlùjọ náà rẹ̀ o. Máa ń lùlù ọmọdé á máa jó. Àlùjọ náà rẹ̀ o. Àlùjọ náà yáyà. Àlùjọ náà rẹ̀ o.
Ibi mo ti wọ̀ ọ́, káráyé má ṣe mọ̀ bẹ́ẹ̀ Ọlọ́run kì ó ti sọ. Ó ti gòkè, ó ti sọ. Ẹ̀ka tún sí ọkọ̀ mi ò. Ó ti gòkè, ó ti sọ. Òkúta lágbára ò lè mọ̀. Ó ti gòkè, ó ti sọ. Bàbá ló gbé ẹ gòkè lọ. Ó ti gòkè, ó ti sọ. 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 Òkúta lágbára ò lè mọ̀. Ó ti gòkè, ó ti sọ.
Aká ṣèkú Ọlọ́run ọba ṣe. Ọpẹ́ ló yẹ ká mú máa dá bàbá ló jẹ́ láti kọrin. Ibi ò bá mi lè bàbá ò ṣe. Ibi tó bá mi lè bàbá ò ṣe o.